Àti gbogbo àwọn tó bá wa wá, ẹ ṣé o, inú yín á dùn o, irú ayọ̀ báyìí kò ní máa jìnnà sí wa lágbára Ọlọ́run. Láti ìgbà tí mo ti wà nínú ipò lóyún ni mo ti ní orin yìí fún Ọlọ́run sí ọkàn. Onídúró mi, ẹ ṣeun o. Onídúró mi, ẹ ṣeun o.
Ọmọ ìgbàlà kí hallelujah. Orin ọpẹ́ òní tán lẹ́nu yín o. Tí Ọlọ́run fi ṣe àṣemọ́ ló máa jẹ́. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ ayìn lógo torí pé ẹ̀yin Ọlọ́run dára. A dúpẹ́ torí pé ọba tó ń ṣèlérí tí kì í yẹ̀ ní ẹ̀yin Ọlọ́run. A dúpẹ́ torí pé ó wù yín láti bá wa mú olórí lọ sípò ìlóyún. Ẹ jẹ́ kí wọ́n rú rí kí wọ́n sì sọ rí. Lọ́jọ́ ìkúnlẹ̀ gbogbo òṣàláì tó, òṣàláì tó. Ẹ jẹ́ ká gbóhùn ìyá, ẹ jẹ́ ká gbóhùn ọmọ. Bàbá gbé yín ga, ẹ gbọ́ pẹ́ kẹ́ gba ẹ̀yìn wa. A dúpẹ́ torí pé fún wọn lóore ọ̀fẹ́ láti lè fẹsẹ̀ ara wọn rìn wá sí ilé ìjọsìn yìí lọ́jọ́ òní. Wọ́n tún gbé ọmọ náà jó, wọ́n kọrin sí ẹ̀yìn Ọlọ́run. Bàbá, ẹ gbọ́ pẹ́ kẹ́ gba ẹ̀yìn wa. Bàbá, ìjà wa fi wọ́n lé yín lọ́wọ́ lákọ̀tún, ẹ bá wa dì wọ́n mú o. Àìsàn tó ń ṣe obìnrin lẹ́yìn ìbímọ, ẹ má jẹ́ kó ṣe wọ́n o. Bàbá aláàánú jùlọ, ẹ wá máa wà pẹ̀lú wọn. Okun àti agbára tí wọ́n nílò pàápàá lákòókò yìí, Olúwa ẹ túbọ̀ bá wa fi kún wọn o. Láti ìgbà dé ìgbà, Olúwa ẹ máa tún agbára wọn ṣe. Mo gbàdúrà fún ọmọ náà tí wọ́n gbé wá síwájú yín lọ́jọ́ òní. Bàbá, agbára ìmúra yín, ẹ jẹ́ kó máa di ọmọ náà mú o. Ọmọ náà wá ṣe ní igi àlọ́yè ìdílé wọn, Olódùmarè. Ikú ẹ má jẹ́ kó yí pa, àrùn ẹ má jẹ́ kó sọ lọ́jọ̀. Ẹ ṣe ní ológo ọmọ, ayé ẹ má jẹ́ kó ba ògo rẹ̀ jẹ́. Àwọn arógbogbògo jẹ́, ẹ má jẹ́ kí wọ́n rí gbé ṣe. Olúwa fi lé yín lọ́wọ́ nígbà tó bá tásìkò fún láti rìn. Olúwa ẹ má jẹ́ kó yarọ o. Ìgbà tó bá tásìkò fún láti sọ̀rọ̀, ẹ má jẹ́ kó ya odi. Ìgbà tó bá tásìkò fún láti kàwé, orí ẹ má jẹ́ kó dàrú. Ìgbà tó bá tásìkò fún àwọn òbí ẹ̀ láti máa jóúnjẹ rẹ̀, ikú ẹ má fi dá wọn légbodò. Lẹ́ẹ̀kan sí, ẹ túbọ̀ bá wa lọ́rẹ̀ ẹ̀mí fún wọn. Ìran ayọ̀ tí wọ́n ń wò yìí, Olúwa jẹ́ kí wọ́n wò pẹ́. Bàbá wa wà pẹ̀lú wọn, kẹ́ máa ràn wọ́n lọ́wọ́. Nítorí Jésù Kristi Olúwa wa.
Gbèsè ọpẹ́ mi pọ̀ tí mo lè san. Àmọ́ ó síbẹ̀síbẹ̀,
Ayé ò ní bà yín, ọkọ̀ ọ̀tá ò ní ràn yín. Nǹkan tí Bíbélì sọ ni wípé ní kókó ra wọn jọ, wọ́n kó ara wọn jọ, ṣùgbọ́n kì í ṣe nípa tòun. Gbogbo àwọn tó bá kóra wọn jọ ní sí lójú ó tì, gbogbo wọn ni ó lulẹ̀ níwájú yín. Ọlọ́run á fún yín ní ìṣẹ́gun, Ọlọ́run á fà àyè gbà yín, Ọlọ́run á fi yín lọ́kàn balẹ̀. Ẹ ti ṣe tọdún yìí, níwòyí àmọ́dún ẹ tún ṣe jù báyìí lọ fún wa. Ẹ ṣé púpọ̀ olórí, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ kú ìtọ́jú bàbá, lórúkọ Jésù kú òjijì òní yà yín o. Ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Bọ́dà wa Yínká Ayéfẹ́lẹ́, ẹ ṣé o, adúpẹ́, agbádùn orin bá ṣe máa ń gbádùn ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Lórúkọ Jésù ní ọkàn àátúnpè yín. Ẹ ṣé, thank you very much for coming. Gbogbo wa náà láti rí pé kábíyèsí wa evangelist ni wọ́n. Nígbà tá a bá máa ṣe ìsọjí òpin ọdún, á pè é kẹwàá mínísítà mi.
Mi ni Links Otu Nafaz the Bad Guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọn.
Kí la rí gbọ́.
Mo kí yín o.
Òun lẹ ti ń gbọ́ ẹ̀.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́.
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà. Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.
Kí la rí gbọ́ lọ́sọ̀ọ̀sẹ̀.